Ìbà Olódùmarè, èmi ọmọ yín olóyè Dr. Fatoki láti ìlú Berlin, Germany. Ẹ la lọ̀rọ̀ tá a bá là kì í yé ni. Àwọn ìwé wa wọ́n á máa pòwe àwọn àgbà kan láyé òde òní, wọ́n á ní ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò ọlọ́pàá. Ẹ̀ là lọ̀rọ̀ tá a bá là kì í yé ni. Kì í ṣe bẹ́ẹ̀ làwọn bàbá wa ṣe ń pè, wọ́n á ní ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò onípàá. Ṣòkòtò onípàá kì í ṣe ṣòkòtò ọlọ́pàá bí àwọn bàbá wa ṣe sọ nìyẹn. Báwo ni wọ́n ṣe fa ọ̀rọ̀ yìí jáde? Ṣòkòtò tí wọ́n máa rán fún abarapá ó yàtọ̀ sílé tán máa rán fún onípàá. Tán bá ti rán ṣòkòtò onípàá tí aṣọ ò bá ti tó, wọ́n á ní ara ẹ̀ lára ẹ̀ ní eléyìí tó bá ti wà ńlẹ̀ ẹ jẹ́ ká bá fi sí ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò onípàá, kò sí bọ́n ṣe fẹ́ rí, kò sẹ́ni tó fẹ́ wò ó. Kí ló wá tún kọ́ wa? Ó kọ́ wa wípé kò síbi tá a lè dé nílé ayé tá a bá ti ń gbìyànjú, kò sóhun tí ò ṣeé ṣe, kò sí ohun tí ò ṣeé ṣe. Ẹ jẹ́ ká máa gbìyànjú ohun tí a lè ṣe, ẹ jẹ́ ká ṣe. Ẹ má jẹ́ ká yọ̀ kan sẹ́yìn pé à kò yẹ, mi ò lè ṣerú iṣẹ́ yìí, mi ò lè ṣerú iṣẹ́ yìí. Ara ẹ̀ lára ẹ̀, ohun tó bá ti máa ṣèyàn láǹfààní, ẹ jẹ́ ká gbà pé ara ẹ̀ lára ẹ̀. Elédùmarè á yọ̀ǹda ire fún wa, gbogbo ohun tá à ń fẹ́ Elédùmarè á jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìkejì, àwọn ìwé ayé òde òní wọn á tún máa pòwe kan, wọn á ní ibi pẹlẹbẹ la ti ń mú ọ̀lẹ̀ jẹ. Kì í ṣe bẹ́ẹ̀ làwọn baba ńlá wa ṣe pé, àwọn baba ńlá wa ní ibi lẹ́bẹ ni wọ́n ti ń mú ọ̀lẹ̀ jẹ. Ibo náà ń pè níbi lẹ́bẹ? Ibo náà ń pè níbi lẹ́bẹ nínú ọ̀lẹ̀ kó tó di pé à ń fi ọ̀rá tàbí agolo ń ṣe ọ̀lẹ̀ lénìí? Ewé làwọn ìyá wa fi ń ṣe, wọ́n sì fi ń ṣe láyé òde òní. Eléyìí tó wá ń wà lẹ́gbẹ̀ẹ́ ewé, tá bá ti ṣe ewé, tá bá ti fẹ́ jẹ ọ̀lẹ̀, òun ni wọ́n ń pè ní lẹ́bẹ. Ibi lẹ́bẹ la ti ń mú ọ̀lẹ̀ jẹ, kì í ṣe ibi pẹlẹbẹ la ti ń mú jẹ. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ṣe pé. Kí ló wá kọ́ wa? Ó kọ́ wa pé ẹ jẹ́ ká mú ilé ayé láti ibi tó ti rọ̀ wá lọ́rùn, láti ibi tó ti kéré wá, ká tó mú gòkè díẹ̀ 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 lọ̀rọ̀ ilé ayé. Ẹ jẹ́ ká mú ilé ayé ní sùúrù. Gbogbo ohun tá a bá ń fẹ́ láṣẹ Èdùmàrè á wọlé fún wa o. Ẹ tẹ̀lé wa lórí Facebook page wa, Ìgbélárugẹ Àṣà Yorùbá, lórí Instagram Dr. Fatoki Adébáyọ̀, lórí YouTube Dr. Fatoki Adébáyọ̀ Show. Ire owó, ire ọmọ, àìkú baálẹ̀ ọ̀rọ̀ la máa jẹ́ ti gbogbo ojú tó ń wò mí o. Ẹ ní fọmọ ṣàwátì, àní wáyé tì kó tó dìgbà míì tá a tún máa ríra lórí ètò. Ire owó, ire ọmọ, àìkú baálẹ̀ ọ̀rọ̀ la máa jẹ́ ti gbogbo wa o. Ire o, ire kàbìtì.